Ṣe rí wàhálà tí àwọn tó jẹ́ blogger tí wọ́n máa dá sílẹ̀, òun ló sì ń lọ lọ́ọ̀kan yìí. Wàhálà tí àwọn tó jẹ́ blogger tí wọ́n máa dá sílẹ̀, òun ló ń lọ lọ́ọ̀kan yìí. Àwọn èèyàn kan wà tó jẹ́ wípé ìgbàkigbà táwọn bá fẹ́ send àwọn information sínú ayé, eré wípé kí gbogbo ẹ̀ ó túbọ̀ dájúrú òun ni wọ́n máa ń sá. Eré wípé kí wọ́n máa fún ìròyìn èké síta òun ni wọ́n máa ń fẹ́. Kí nìdí? Torí àpò tiwọn. Kí nìdí? Torí ohun tí wọ́n fẹ́ jẹ. Kí nìdí? Nítorí wípé wọ́n ṣáà fẹ́ máa kó ọkàn àwọn èèyàn láyà sókè. Òótọ́ ọ̀rọ̀ ò ní ká má sọ òun. Ọ̀pọ̀lọpọ̀ lè kórìíra mi pẹ̀lú òótọ́ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Ṣùgbọ́n wádìí ohun gbogbo dájú kí o sì di èyí tí í ṣe òtítọ́ mú ló yẹ o. Wádìí ohun gbogbo dájú kí o sì di èyí tí í ṣe òtítọ́ mú ló yẹ o. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí lónìí. Mo mọ̀ wípé ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo kí yín níbi tẹ́ ẹ ti ń wò mí jákèjádò àgbáyé, láti Amẹ́ríkà, UK, Canada, Spain, gbogbo ibi tẹ́ ẹ wà tẹ́ ẹ ti ń wò mí, mo kí yín o. Lórí ọ̀rọ̀ Mohbad yìí, ọ̀rọ̀ Mohbad, àwọn èèyàn kan ti wá rí gẹ́gẹ́ bíi wípé nǹkan jẹun jẹun, wọn ò tiẹ̀ fẹ́ kó tiẹ̀ tán mọ́. Lóòótọ́ àti lódodo, àwa fúnra wa gan ò dákẹ́ nínú wípé kájọ máa pè fún ìdájọ́ òdodo, justice fún Mohbad. Bá a bá wá ń jà tá a sì ń pè fún justice fún Mohbad, a gbọ́dọ̀ máa ṣe lọ́nà tó tọ́, kì í ṣe láti máa ṣì àwọn èèyàn lọ́nà torí pé a fẹ́ sáré fa èrò wá sọ́dọ̀ wa, torí pé a fẹ́ sáré kó èrò wá sọ́dọ̀ wa, torí pé a fẹ́ káwọn èèyàn kí wọ́n sáré wá máa sáré wá gbùdùgbùdùgbùdù. Ẹ sì ń kó ọ̀pọ̀lọpọ̀ láyà sókè láì nídìí. Àwọn fans wa kan láti orílẹ̀-èdè Amẹ́ríkà wọ́n pè mí, bẹ́ẹ̀ sì rèé àwọn kan láti UK gan wọn ò ṣàìpè. Òun ló wá jẹ́ kí n fẹ́ ṣe fídíò yìí tẹ̀ ń wò lọ́wọ́. Kí ló ṣẹlẹ̀? Wọ́n send fídíò kan sí mi níbi tí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú Mohbad wà ńbẹ̀. Kí ni nǹkan náà? Ẹ jẹ́ n kọ́kọ́ play ẹ̀ fún yín nípa Cute Abiola. Ó ṣeé ṣe kẹ́yìn tí gbọ́, bẹ́ẹ̀ bá sì ti gbọ́, òun rèé o, torí tí wọ́n bá tó pé fídíò kan dọ́dọ̀ yín tó ní nǹkan ṣe pẹ̀lú Cute Abiola àti bàbá Mohbad, ẹ mọ̀ wípé irọ́ pọ́nbélé ni, irọ́ pọ́nbélé ni. Tọ́ ẹ jẹ́ kí n play fídíò yẹn kẹ́yìn náà ò kẹ́ ẹ farabalẹ̀ gbọ́ dáadáa lọ́rìn kìnìún.
Hello, everybody. Good afternoon, good morning, good day, good evening, no matter where you are.
Cute Abiola.
I don't think ever in my life I have actually come to the internet to come and say this type of thing before, but I have to come to say this because it is very, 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 very urgent. For God's sake, who are these people posting that I bought car for Mohbad dad?
Ọkọ̀ yẹ, ọkọ̀ yẹ rèé o.
Let me disregard it immediately and let me debunk it immediately. I never, ever, ever bought car for Mohbad dad o. For God's sake. I have never ever done that. Please. And I didn't even promise him a car, talk less of saying I bought him a car. Why will you people just sit down in one place and try to create something to cause issues or to just trend? And I don't even like this type of trend. I don't like this type of class, for God's sake. And for God's sake, please. Bí inú ṣe ń bí mi ni mo ṣe ń sọ̀rọ̀ because why ever bought car for Mohbad dad o, for God's sake.
Ṣé ń gbọ́ o?
I have never ever done that. Please. And I didn't even promise him a car, talk less of saying I bought him a car. Why will you people just sit down in one place and try to create something to cause issues or to just trend? And I don't even like this type of trend. I don't like this type of class, for God's sake. And for God's sake, please. Bí inú ṣe ń bí mi ni mo ṣe ń sọ̀rọ̀ because why? Why are you people doing this to me now? Why? Stop it. You have to confirm some things before you bring it to the internet.
Ìyẹn gbọ́dọ̀ confirm.
Buy car for Mohbad dad for I don't get. Eh?
Buy car for Mohbad dad for what? Ẹ dẹ̀ mọ̀ pé máa yóò kí pẹ́ ṣe interview. Now we say that I promise him a car, I did not buy it. Sir, I did not promise car o. Sir, wọ́n parọ́ ni o. Please, they are lying o. I did not promise car, talk less of buying car. I never promised him a car, talk less of buying him a car o. And I saw something on a blog, like when people were calling me, I saw it on a blog. I commented on the blog myself. I said, "What is this?" That blog deleted it. Fine. But I logged in Facebook now. A lot of bloggers still posting it. Okay, now I am not swearing for you, me, the buyin. I'm not me, ṣépè. But please, stop posting that type of news. I did not buy him a car. Oh. I did not buy him a car, for God's sake. Please. I did not buy Mohbad dad a car. It is all rumors. Eh? It is all rumors. Ẹ máa yẹ àwọn family member mi gan tán need help. Eh? Tó jẹ́ pé agbára mi kò tí ì gbé. Eh? Tí no now, I don't even know what to say, but please, I beg you in the name of God, please, for God's sake, anytime you see that rumor or anybody post that thing again, be commenting on it that it is a lie. Lawyer Kunle have debunked it. It is a lie. Did not buy anybody a car. Did not buy anybody a car. Ẹ má yẹ kí n máa rò bóyá mo promise. I did not promise anybody a car. Talk less of buying. No, ẹ ṣàánú mi o, torí Ọlọ́run. Mo fọlọ́run bá bẹ̀ yín. I use God to beg you, please help me. Anybody, anywhere you see thing I buy Mohbad dad a car, it is a tèmi yé mi o. I understand. Please.
Ó ní tòun yé òun.
I did not buy him a car, o, and I did not promise him a car, talk less of buying. For God's sake, I beg you people. Torí Ọlọ́run, ẹ ṣàánú mi. I beg you. Please, if you see any rumor, be confirming, be confirm. I know that everybody wants joy, and but please, please, for God's sake, I did not buy him a car. Wallahi tallahi. Mo tún pé wallahi, I did not buy him a car. I did not promise him a car. I did not buy him a car. And I'm even seeing different type of cars, different type of Lexus. Please now, for God's sake now. Now I am making a video now. You are seeing my face, my korokoro eye with my original page. Abi? It's not a fake page. And this is my face. Ẹ̀kọ́ gbẹ́nu mi sọ̀rọ̀. Kọ̀mpútà kọ́ ló ń sọ̀rọ̀, robot kọ́ ló ń sọ̀rọ̀. I, Abdulgafar Ahmed Abiola. Ẹ ti di pé ẹ̀ ń jẹ́ kí n máa lágùn ẹ̀yin blogger yìí. Ṣé ẹ ti di báyẹn? I, Abdulgafar Ahmed Abiola. I am repeating it again. I did not buy Mohbad dad a car. Thank you very much. God bless everybody.
Yes, ó nìyẹn. Ẹgbọ́n tí Cute Abiola tó sọ. Ṣé rí àwọn tó pera wọn ní blogger tí ẹ pé àwọn kan máa kàn bọ́ta kàn sáà máa lanu sọ̀rọ̀? Wọ́n ń pe kinní kan ní iṣẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́. Ẹ lè rí èèyàn kankan tó jẹ́ wípé ó ti kọ́ṣẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ nídìí ìgbóhùnsáfẹ́fẹ́, bóyá lórí rédíò ni tàbí tẹlifíṣàn gangan tó kọ́. Ẹ lè rí kó kàn máa dédé lanu, kó kàn máa jáde, kó dẹ̀ máa sọ̀rọ̀ anyhow. Ẹ wò kan ní wá dáadáa, ìkànnì Bẹ́ńbẹ́yẹ́kẹ́ yìí á bá wọn pẹ̀lú. Kí nìdí? Ìdí ni pé àwádìí yìí dì akọ́ṣẹ́ amọṣẹ́ ni níwọ̀nba. Ẹlòmíì á kàn dúró títí, ah, kí ló lè fi jẹun o? Ah, kí ló lè fi trend o? Ah, bó ló ṣe fẹ́ ṣe tó nǹkan lè kó àwọn èèyàn wọlé gbúgbúrú? Ń táwọn ò sì mọ̀ ní wípé òun ṣùkùṣùkù dá wáyé. Kódà díẹ̀díẹ̀ díẹ̀, wẹ́rẹ́ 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 yìí ó sàn ju wìtìwìtìwìtì wá lọ. Ṣe rí àwọn èèyàn wa náà, wọn ò fi òótọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì tán bá pè, màá máa sọ fún wọn pé ọmọ nǹkan yìí ò rí bẹ́ẹ̀, nǹkan báyìí báyìí. Ẹlòmíì ò ní tí gbà gbọ́ báyìí ló bá pè pé Bẹ́ńbẹ́yẹ́kẹ́, òótọ́ ló sọ o, òótọ́ lẹ sọ. Ìgbà kan àwọn kọ́kọ́ rò pé nǹkan báyìí ni ó ṣẹ̀ṣẹ̀ fojú hàn ni. Kí anybody tó bá fẹ́ sọ̀rọ̀, ẹ kọ́kọ́ dúró lórí pé ẹgbẹ́ ẹnìyẹn ṣó fìdí òótọ́ múlẹ̀, ṣó fìdí òkodoro múlẹ̀. Kì í kàn ṣe ká lanu ká sọ̀rọ̀, èrò ti pọ̀. Nígbà jẹ́ pé fóònù tiwa bá ti ní fóònù bíi Android kékeré kan, òbí bá ti bọ́ ta, ó bẹ̀rẹ̀ sí lanu ṣáà ń sọ̀rọ̀ náà nìyẹn. Ìwọ náà ló ti ní TV tàbí ní online kan tàbí things are not done that kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Gbogbo irú nǹkan yìí dẹ̀ wà lára nǹkan tó ń fẹ́ mú kí Àwọn ìjọba máa sọ pé àwọn ò tiẹ̀ wá dìde o, àwọn wàá ṣe kíní kan o, àwọn fẹ́ máa censor ẹ o, because ńgbò jẹ́ pé ó ti fẹ́ máa di irú wá ògìrì wá. Ọ̀rọ̀ Mohbad ń tó ṣẹlẹ̀ sí kò dùn mọ́ wá nú. Ipò tí nǹkan wà báyìí kò tí ì tẹ́ wa lọ́rùn torí àwọn iṣẹ́, ṣùgbọ́n ẹ jẹ́ ká sì farabalẹ̀ díẹ̀ sí i. Kò tí ì tẹ́ wa lọ́rùn torí n táwa ń fẹ́ ni wípé ìdájọ́ òdodo. Àwa ń fẹ́ ìdájọ́ òdodo fún Mohbad. Ìdájọ́ òdodo fún Mohbad làwa ń fẹ́. Wọn kàn lè ṣe ọmọ yẹn bẹ́ẹ̀ pẹ̀lú àwọn nǹkan tó ti rí nígbà ayé ẹ̀ kó tó di pé kú, kí wọ́n á sọ pé kéèyàn ó mọ̀ wádìí ẹ̀ tàbí kéèyàn ó mọ̀ tara. Kò fẹ́ẹ̀ sẹ́ni tó jẹ́ pé ọ̀rọ̀ yóò kà lára ní gbogbo àgbáyé. Àwọn tó wà ń lu òyìnbó gan kégbe, wọ́n ń pariwo pé, "Ah, Mohbad, àwọn ò lè sùn." Ẹnìkan tún sì pè mí láti UK lónìí tó ń sọ pé àníṣe òun ò lè sùn, òun tún ṣe ń rò sáà nígbà tó bá ti ro ọ̀rọ̀ Mohbad báyìí, òun á tún bú sẹ́kún. Àìmọye wọ́n kàn máa send ẹ̀ sí mi lórí WhatsApp ní àkíntúwọlé tó tún ṣẹlẹ̀ yìí o. Torí ẹ̀ ló sì jẹ́ wípé àwa máa sọ òótọ́ tó wà ńbẹ̀. N táwọn ò bá fìdí ẹ̀ múlẹ̀, ẹ lè rí lórí channel wa, lórí ìkànnì tiwa. So àwọn blogger kan tó máa kàn dé jáde torí báwọn náà fẹ́ ṣáà trend dandan, àwọn ló ń ṣerú ẹ̀ o. Kò sì yẹ kí a máa pẹ̀lú ọ̀bọ jáwùrà ní Yorùbá wí tó tó ṣe bí òwe àgbà. A gbọ́dọ̀ máa pẹ̀lú ọ̀bọ jáwùrà. Ohun gbogbo tá a bá ń ṣe, ẹ jẹ́ ká máa fìbẹ̀rù Ọlọ́run sí i. Àwọn blogger yẹn lè bá wí, ó ní kí Abíọ́lá ń sọ tó ń sọ tó ní kí wọ́n kò bá òun o, wípé bóun ṣe wà, òun mọ nǹkan tó ń sọ tó ń yé òun o. Ìsìn náà máa gbé kiri fídíò máa wọ́n tiẹ̀ gbé jáde fídíò Lexus Jeep pé òun ra Lexus Jeep fún bàbá Mohbad. Òun ò rà o. Ó lọ́pọ̀lọpọ̀ family mi gan ní ó sì níṣòro tóun ò tí ì lè yanjú gbogbo ìṣòro tiwọn gan tán, tí ò tí ì lè yanjú ẹ̀ tán, ká tó wá sọ wípé gbogbo ẹ̀ náà wà ń bẹ̀ oríṣiríṣi. Ṣùgbọ́n n táwa ṣàmọ̀ ni pé ìdájọ́ òdodo, kí wọ́n wádìí gbogbo tó yẹ kí wọ́n wádìí ìyàwó Mohbad yẹn, kí wọ́n rí dájú pé wọ́n ṣe ìgbésẹ̀ tó yẹ, kí wọ́n wádìí ẹ̀ fínífíní fínífíní náà. Òun náà kò ń ṣe innocent o. Béèyàn bíi mẹ́rin, márùn-ún, mẹ́fà bá wà nínú yàrá kan nínú ilé kan, tó wà nínú yàrá kan nínú ilé kan, tí nǹkan bá sọnù, kódà ẹni tó sọ nǹkan nù gan nìkan, tí nǹkan ẹ̀ sọnù ní tòótọ́, bẹ́ẹ̀ pé lóòótọ́ nìkan yẹn sọnù, torí atúrẹ́ lòmíì náà tí ẹ pé nǹkan ẹ̀ á sọnù, bọ́délé ta pé yes, nǹkan ẹ̀ sọnù tòótọ́, ó nìkan lára ẹ̀ mọ́, àwọn yòókù wọn ara wọn mọ́ o. Yeah. So iléeṣẹ́ ọlọ́pàá lèmi máa rọ̀ kí wọ́n jọ̀, kí wọ́n ṣe iṣẹ́ wọn bó ṣe yẹ kí wọ́n ṣe é, kí wọ́n gbé ìgbésẹ̀ yẹn bó ṣe yẹ kí wọ́n gbé e, kí wọ́n ṣe tó tọ́ bó ṣe yẹ kí wọ́n ṣe é, ká lè rí èsì tó yẹ lórí ọ̀rọ̀ Mohbad. Lọ́wọ́ tá a wà yìí, ilẹ̀ tí ń ṣú bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, torí ẹ̀ ní mi ṣe nílé tẹ̀síwájú pọ̀, ṣùgbọ́n màá kọ́kọ́ eléyìí mo tiẹ̀ kọ́kọ́ sọ pé kí n tiẹ̀ kọ́kọ́ mélèé jáde ká kọ́kọ́ mọ kí ló ń ṣẹlẹ̀. Láìpẹ́ lórí ìkànnì wa, ẹ tún máa rí fídíò tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Sunday Igboho, olóyè Sunday Adéyẹmọ Igboho, tó sọ wípé òun fún àwọn Fúlàní, àwọn tí wọ́n wà ní tí wọ́n ń ṣe àkọlù ní Ìwérelé ní 7 days ultimatum. Kí làwọn gángan kan tó yẹ ká mọ̀? Kí ni nǹkan táwọn èèyàn kan sọ lórí ẹ̀? Tọ̀ gbogbo ẹ̀ náà, ìkànnì ni Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Èmi àrọ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ share fídíò yìí dáadáa fáwọn ẹlòmíín, ẹ jẹ́ kó dọ́dọ̀ wọn. Àwọn blogger kan wà kò tiẹ̀ ṣe rí, tá a bá tún wo iṣẹ́ irú àwọn èèyàn bẹ́ẹ̀, tá a mọ̀ pé eléyìí ó kàn sáà máa kàn lanu sọ̀rọ̀ kan ṣá lásán tí ò fídíò dodo múlẹ̀, ṣùgbọ́n tá a túbọ̀ wá ń wò ó, à ń encourage irú wà bẹ́ẹ̀ ni. Bọ̀ ń gbò bá ṣe bẹ́ẹ̀ lónìí, tẹ́ bá ti mọ̀, ẹ tiẹ̀ wò báyìí, kẹ́ bá ti ń lọ, kẹ́ gbẹ̀gbẹ́ kọjá ni lórí íńtánẹ́ẹ̀tì, ìgbà yẹn ó máa lọ já mi nínú irú ìwà bẹ́ẹ̀. Ṣùgbọ́n tá a bá ń túbọ̀ ń wò wọ́n, tá a bá jẹ́ ń tẹ̀ wò òun gbà bọ́, téèyàn bá ti ṣerú ẹ̀, tẹ́ ẹ ti wò ó sùsù pé ó dàbí tí n tó máa ń ṣe ni pé kò ń sáwọn ẹlòmíì adídé bọ́ síta, ó tiẹ̀ táwọn bí obìnrin kan wọ́n kàn jáde, no, kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Ẹ má dẹ̀ jẹ́ ká máa encourage irú wọn. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí. Ẹ share fídíò yìí dáadáa. Láwọn ọjọ́ díẹ̀ sásìkò yìí, ẹ máa rí àwọn fídíò kan wò tó máa ní ṣe pẹ̀lú ìgbélárugẹ àṣà wa, tó jẹ́ wípé àìgbọ́dọ̀ má wò ní fídíò náà jẹ́. Ó ṣe pàtàkì ó pé kẹ́ ẹ wò ó, á gbé jáde fún yín. Ẹ wàá rí i pé ìran Yorùbá, ìran tó pé tán ni. Ìran Yorùbá, ìran tó dáa tán gbà ni. Kódà, ṣé ẹ mọ̀ pé kóòtù ayé àtijọ́ kò ní ìdí pé àwọn lọ́ọ̀yà ń dúró, àwọn kinní kan ń dúró, ìdájọ́ dẹ̀ máa ṣèdájọ́ ara ẹ̀. Ẹ tí ì rí, máa mú yín débẹ̀, máa mú yín rìnrìn àjò yẹn. Kóòtù ayé àtijọ́ tó jẹ́ wípé ẹ tí ẹ nídìí àti sọ pé ẹ ó yá, adájọ́ rèé, agbẹjọ́rò rèé, tó o ṣe nǹkan báyà bó o ṣe, òun ò ṣe o, O ò ṣe, ó yá, máa bọ̀. Kóòtù ayé àtijọ́ ni ìdájọ́ ojú ẹsẹ̀. Ah, mo like ìran Yorùbá ọ̀pọ̀ jù. Ẹ wò, ẹ share fídíò yìí, ẹ comment comment section, kí lè ro tiyín. Justice for Mohbad, a ṣì wà lórí ẹ̀, a kúrò lórí ẹ̀, a sì wà bẹ́ẹ̀ lórí ẹ̀ ni. Gbogbo ìgbésẹ̀ àti ẹ̀ka gbé lórí ìyàwó Mohbad kán gbé o, gbogbo ti Naira Marley, Sam Larry, gbogbo ẹ̀ pátá wa náà ó sì ń tẹ̀lé ẹ̀yìn, à ń tẹ̀lé lẹ́yọ kọ̀ọ̀kan. A lè má tì mọ́ sáré bẹ́ síta sọ̀rọ̀ gbùgbùgbù náà, bàbá fẹ́ fìdí àwọn òdodo ọ̀rọ̀ kan múlẹ̀. Àwọn kan kì í ṣe àwọn jẹ́ pé wọ́n á kàn sáà lanu, wọ́n kàn sáà kàn sọ nǹkan. Kò rí bẹ́ẹ̀. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV ni. Olúwatóbi Fásùgbà ló kọ́ mi fún Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Ó dìgbà kan náà ká tó fi rí pàdé. Ẹ share ẹ̀ fáwọn ẹlòmíì.
Ọ̀rẹ́ mi, ìwọ náà lè máa gba dọ́là, kì í ṣe sogúndogójì o, tí wọ́n ń pè ní Ponzi scheme tàbí pyramid scheme. Báwo ló ṣe ṣe é? Lákọ̀ọ́kọ́, Digistem affiliate marketing ni tí ẹ ti lè bá ní ta ọjà tí yóò sì máa yọwó. Kí ọ̀rọ̀ mi lè yọ dáadáa, contact Foltimi Affiliate on WhatsApp at +2348182415609, Facebook at Foltimi Affiliate Marketing, Twitter @Ọmọfọláṣadé Àníkẹ́, email at ọmọfọlá012@gmail.com, wami at https://walink u7e2eo. Ìwọ náà lè máa pa owó tó ju $1,000 lóṣù lórí ẹ̀rọ ayárabíàṣá ìgbàlódé ọwọ́ rẹ yẹn. Do you know you can make $1,000 monthly with your smartphone? Ọ̀pọ̀ èèyàn ló ti lo ọ̀nà affiliate marketing yìí láti pa dọ́là wọlé fúnra wọn. Affiliate marketing with Digistem. Affiliate marketing is a business merger where you connect buyers to sellers and receive information for it. Pẹ̀lú àǹfààní ńlá yìí, má gọ ara rẹ o. Click the link under this video ló bá gbàdánilẹ́kọ̀ọ́ jẹ dọ́là lọ́yọ̀mìyọ̀mì.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó gbààyè, Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Máa follow. Ó yá, sọ pé ó ti lọ.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n ayé.
ìkànnì eléyìí ládùn jù,
Daniel Sayọ̀mídé mo ní.
Gbààyè, òun ni ẹ máa wò.